Èmi ni tí jẹ́ èmi ni. Ẹ bá mi gbórúkọ bàbá mi, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀ pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Èmi ni tí jẹ́ èmi ni, paríparí ọlá, porogodo ògo, alábẹ́ ẹnu àṣàsí. Ẹ bá ń gbórúkọ rẹ̀. Èmi ni tí jẹ́ èmi ni, Ọlọ́run nínú àwọn ọ̀run. Ọlọ́run àgbàlagbà ńlá, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Ọlọ́run tó lọ kánrin kése. Mo ní ẹ bá mi máa gbórúkọ rẹ̀ o, kábíyèsí Olódùmarè. Mo ní ìwọ nìkan náà ló lórúkọ rẹpẹtẹ. Ẹ bá mi gbórúkọ rẹ̀ o. Èmi ni tí ń jẹ́ èmi ni, bàbá mi, ọkọ mi, Olúwa mi, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo wá rí fún ọ. Bẹ́ẹ̀ ni arúgbó ọjọ́, ẹ máa bá mi gbórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni, kábíyèsí Olódùmarè. Ìwọ náà ló lórúkọ rẹpẹtẹ. Bàbá pè ọ́ ní aṣíwájú ogun, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá pè ọ́ ní akẹ́yìn ogun, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àá, ìwọ ló ń ṣílẹ̀kùn ọjọ́, ìwọ náà ló ń tì í. Olórúkọ àpèrire, olórúkọ tó lọ kọrin kése, bàbá mi àgbàlagbà. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní ẹ jẹ́ àjọ máa gbórúkọ Ọlọ́run alààyè, nítorí pé òun náà ní jẹ́ èmi ni, tí jẹ́ èmi ni, òun ní paríparí ọlá, òun náà ló lógo jùlọ. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá ti yín gangan. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ ti yín gangan tí ò ṣe what, tí ò kọ́ mọ̀. Ẹ mọ̀ pé mi sì máa ń pèdè kan máa ń pé another Àṣàkẹ́ is a counter. Counterfeit ni ọjà ẹbí àwọn bá mi bọ́ ṣe mọ́ sọ náà nìyẹn. Ẹ̀yin bí mo ti ń kí yín pé a kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní náà ni mo tún ń kí yín pé gbogbo ilé ńkọ́, ọ̀dẹ̀ ńkọ́, ṣé gbogbo ẹ̀ ṣó ń lọ ní mẹ̀lọ mẹ̀lọ. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé wàá rí àlejò mi tèmi tá jọ sọ̀rọ̀, wọ́n tún wá ń kàlẹ̀ ọ̀tún wá ń digbí. Tó bá tó àsìkò ẹ rí ojú wọn, á tún wá jọ bọ́ọ̀lù àgbàmì ètò ní pẹrẹwu. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá lénìí, òun náà ni mo pe àkórí ẹ̀ ní "Ta ni ọ̀rẹ́ rẹ?" Ìbéèrè tí mo fẹ́ bèèrè lọ́wọ́ wa lénìí rèé. Ta ni ìwọ fi ṣe ọ̀rẹ́? Ẹ kúkú mọ̀ pé ní ilé ayé yìí, ilé ayé ò ṣe é dá gbé. Àwọn olóyìnbo á pé man cannot live in isolation. Ìwọ nìkan ò lè dá jí kó ní, "N fẹ́ bá ẹnìkan sọ̀rọ̀ lónìí o," kó wá dínú pọ̀. Kó, ilé ayé ò ṣe é dá gbé. Ṣùgbọ́n ta ni ìwọ yàn láàyò gẹ́gẹ́ bí ọ̀rẹ́? Irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀? Àwọn Yorùbá ní fi ọ̀rẹ́ ẹ hàn mí kí n wá sọ̀rọ̀ èèyàn tí wà lára rẹ̀ jẹ́. Ṣé ọ̀rẹ́ tó jẹ́ pé tí ìwọ bá ti ń fà á sókè, gbogbo ohun táwọn mọ̀ ni pé kí wọ́n mọ bá ẹ fà á sílẹ̀. Ta ni ọ̀rẹ́ ẹ tìẹ? Ṣé tí o bá ń sọ pé, "À, ọ̀rẹ́ mi, èròǹgbà tí mo gbà ní dáadáa rè o." Gbogbo ohun tóun sì lè sọ ni pé, "À, kíni yẹn ò lè ṣe o. À, ò lè ṣe é. O ò lágbára láti lè ṣe é." Ṣé irú èèyàn bẹ́ẹ̀ lọ̀rẹ́ ẹ tìẹ? Ṣé àwọn tó jẹ́ pé gbogbo ìwà ọwọ́ wọn kò tiẹ̀ bójú mu rárá, ṣé àwọn lẹ fi ṣọ̀rẹ́? Ta ni ọ̀rẹ́ rẹ? Ta ni ọ̀rẹ́ mi? Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹni burú mọ̀, ẹni máa wí fún ló ń wá. Ṣé àwọn ẹni burú ń ni ìwọ mú lọ́rẹ́? Àwọn tó jẹ́ pé o ò tiẹ̀ lè tọ́ka sí nǹkan re tàbí ìwà rere nínú ayé wọn. Àfi kán kọ́ ọ ní ìkọ́kùkọ́, o sì jókòó tì wọ́n lọ́rùn. Tí àwọn ará ilé rẹ bá ti ẹ̀ ń sọ pé, "À, ìwọ alágbájá yìí ò dá, ẹ jọ́ o, ọ̀rẹ́ mi ni o, ẹlẹ́yẹlé mi ni o." Ìwà ọmọlúàbí ló bójú mu.
Èèyàn sì gbọ́dọ̀ máa rí ìwà ọmọlúàbí nínú ọ̀rẹ́ rẹ̀. Ẹni tó bá pè lọ́rẹ̀ẹ́ rẹ, ó gbọ́dọ̀ lè rí nǹkan ẹyọ kan tàbí méjì tí ó mọ̀ ṣe ọ́ láǹfààní. Òun ló fi lè máa sọ pé, "À, lágbájá báyìí ọ̀rẹ́ mi ni. À, lágbájá báyìí, ọpẹ́lọpẹ́ lágbájá báyìí. À, òun ló kọ́ mi lélẹ̀ yìí, òun ló ní kí n máa ṣe léè báyìí, òun ló ní kí n ṣe tọ̀ún báyìí." Ẹ jẹ́ á kíyèsára, ká kíyèsí ọ̀rẹ́ tá a bá yàn láàyò. Gbogbo àtótónu mi nìyẹn náà látòtó rọ̀. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Èdìdí Ìfẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n rèé fi ijó, kí n fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí ẹ bá fi padà rí mi, èmi àti àlejò mi náà làjọ máa padà. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì ṣe kíni, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa ká tó lọ sílé agbára lẹ́ẹ̀kan. Mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Àyànlúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo fẹ́ rè fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá níbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú lé mà.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ fọ́lọ́run mà.
Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́ fọ́lọ́run, alhamdulillah.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé, ti rí ojú àlejò mi, ojú wọn ó ti ń dán, tó ń dán, tó tún gún régé. Màá fún wọn ní àǹfààní, wọ́n á ṣe àfihàn ara tí wọ́n fún wa. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Òkìkí mo dé o, Dékúnlé mo dé o, òkìkí àpèrè ara o. Gbogbo olólùfẹ́ mi kárí ayé, Adékúnlé Ìmọ́lẹ̀ ló ń kí yín o. Èmi lòkìkí Bright táyé ń wí. Èmi ni Mr. Ìbílẹ̀ tọ̀ntọ̀n sọ o. Adékúnlé lèmi ń jẹ́. Òkìkí Bright lórúkọ tí gbogbo ayé mọ̀ mí sí o.
Ẹ ti gbọ́ ohùn lẹ́nu wọn. Ah, ó sì dùn mọ́ mi gan. Èmi lòkìkí táyé. Ẹ kọ́ mi ṣe, ṣé ẹ kọ́ mi ṣe? Mo like ohùn yín bó ṣe jáde yẹn, bí ẹ ṣe jù báyìí. Ah, èmi náà fẹ́ ṣe. Ah, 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 kí ni bó ní kí n ti bẹ̀rẹ̀ náà jẹ́ pé.
Abínibí yàtọ̀ sí ability.
Ẹ má gbé yẹn wá, ẹ má gbé yẹn wá.
Béèyàn bá kọ́ṣẹ́ kò lè dàbí ẹni tọ́lọ́run bá fi rán o.
Ẹ̀hẹn, Ọlọ́run jọ fi rán àwa méjèèjì ni. Ṣé gbọ́? Ọlọ́run jọ fi rán wa ni. Ṣùgbọ́n ẹ tún wá kọ́ èmi sí i. Àbí ẹ mọ̀ pé ọkùnrin lẹ́yìn.
Àyè wà.
Ohùn tí yín ó kí dáadáa. A sọ pé bí èèyàn bá kọ́ṣẹ́ kò lè dàbí ẹni tí Ọlọ́run ọba fi rán. Ohùn yín yẹn gan mo fẹ́ lò. Ẹ ǹlẹ́, káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ fọ́lọ́run mà.
Ẹ ǹlẹ́. Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lónìí. Ẹ sì ti gbọ́ ohùn àlejò mi, bó ṣe já dàbí ti bàrí. Dàbí gbígba bàrí jí dìde. Á sọ̀rọ̀ tó pọ̀ léni. Ṣùgbọ́n kí n tó wá ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n, irú àwọn iṣẹ́ wo ni bàá mi Òkìkí Bright máa ń ṣe?
Iṣẹ́ orin lọ́lọ́run fi rán mi láti kékeré.
Ibi tá ti sàlẹ̀ ni.
Òkìkí Ìmọ́lẹ̀, mo bẹ̀rẹ̀ iṣẹ́ music láti kékeré o. Látọmọdún bíi 14, 14 years old ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì o. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fújì o. Òtítọ́, mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Òtítọ́ o, mi ò gbọ́njú mọ́ dádì mi.
Ah, ẹ
Ṣùgbọ́n mo mọ̀ pé orin ni bàbá mi ń kọ, ṣe mọ̀ pé bọ́mọdé ò bá tàn láti ìbàrọ̀bá o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So ìgbà tẹ́mi náà wá ń dàgbà, Òkìkí o, látọmọdún bíi 14 láti ń kàn fújì, Òkìkí o. À ń bá a bọ̀, à ń bá a bọ̀. Ìgbà tó di 2010 ni mo yí fújì mi sí fújì hip hop.
Fújì hip hop.
Bá ṣe ń wọnú
Lẹ́yìn fújì yìí sí fújì hip hop.
Bá ṣe ń wọnú fújì là ń wọnú hip hop gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ o.
Eléyìí tẹ́ kọ yìí kò jọ fújì hip hop, fújì tí old school ló jọ.
Bó ṣe máa rí nìyẹn, àwọn èèyàn tó ti ń gbọ́ track orin mi níta, tí ń bá kọ hip hop, wọn ní fújì ló ń kọ, wọn ló jọ sí Síkírù mi Àyìndé Àgbájélọ́lá o. Adékúnlé Ìmọ́lẹ̀, iṣẹ́ ọpọlọ ni.
Iṣẹ́ ọpọlọ ni, iṣẹ́ ọpọlọ ni.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ẹ ní ẹ̀yin, ah, ó dá, èmi like ẹ bẹ́ẹ̀ o, mo like ẹ báun. Ẹ̀hẹn. Ẹ ní ẹ̀yin, 14 years lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹ jogún ẹ̀ láti ọ̀dọ̀ daddy tí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ní ẹ gbọ́njú mọ́ wọn. Báwo méjèèjì ṣe wá jọra wọn?
Ṣé mọ̀ pé tá bá bímọ tí ò bá jọ ṣòkòtò, àjọ kì í ti pa dandan ni o. Bàbá tó bí mi, orin ló ń kọ. Àmọ̀gbà tí mo dáyé, ọmọdún 7 ni mo wà ní bàbá tí kú. Òkìkí Ìmọ́lẹ̀, ìgbà tẹ́mi náà wà ń dàgbà, mo wọ 14 years, mo wá rí pé ẹ̀bùn bàbá mi ń bẹ lára mi o. Ibẹ̀ òkìkí mo ti ń gbọ́ tán tí mo bá ń kọrin. Wọn á lójọ bàbá ẹ̀ Rájí Àjàlá o, níjì ó mẹ́sọ̀ lókè Ògùn náà ti bí mi o.
Okay now. Ń yé mi bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n á sọ pé ẹjọ́ popsi tí yín ni ẹ ṣe ń kọ fújì. Kí lorúkọ bàbá mi yín ní ayé ìgbà?
Rájí Àjàlá ṣáni dádì mi, ìkànnì wọn ò lókun ọlá ọmọ akẹ́nikú yá ọmọ oníyẹn pupa ayọ̀kọ̀tọ̀ ní kún wá jẹ̀fà ìgbà tá a jẹ̀fà máa ò ní kunkun pẹlẹbẹ. Kì í ṣe pé yẹn ń bẹ lóde ṣí o, kì í ṣe pọ́ká ń bẹ lóde ọ̀bàràmọ̀jẹ oníjẹ̀rà tó sọ pé báralé ẹni ò bá gún àgbàǹjára tó ní táralé ẹni ò bá ṣe ebi jọjọ ló ń pa ní. Rájí bàbá mi, ọ̀run rè o.
Ọ̀run rè o, bàbá wa o. Ọlọ́run dẹ̀lẹ̀ fún àwọn bàbá mi tí wọ́n ti di olóògbé ní ọjọ́ tó ti pẹ́ sẹ́yìn. Ẹ ní sùúrù, ń jọra, bí mo ṣe ń sọ pé ń jọra wọn bọ̀. Ẹ ní ọmọdún, ṣé àti ọmọ ọdún 14 yẹn lẹ́yìn tí wàá mú iṣẹ́ fújì yìí lọ́kùnkúndùn, àbí ẹ kàn ṣe fi ń ṣeré ní nígbà yẹn?
Àti ìgbà yẹn náà tí ń pè mí sóde rè, tó ti ń fowó pè mí tí mo ti ń kọrin. Mo wà ní primary school ni mo ti ń lọ sóde orin.
Ah, ní 14 years.
Ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, ká tó bẹ̀rẹ̀ lọ sí ilé ìwé o, bọ́wọ́ ò bá tètè, wọn ò ní ìgbà wá nílé ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀.
So àti ẹ̀yin ọwọ́ tí ẹ̀yin sì ẹ sì ga gan bí mo ṣe ń wò yín. Mo ṣe ń wò yín, ẹ ga gan. So kí ọwọ́ yín kó tiẹ̀ tó kan ìsàlẹ̀ etí tí yín ní apá bí ẹ ti fẹ́ pé.
Àti darúgbó.
Ó dáa. Ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà tí ń pè yín, tẹ́tí lọ ń ṣeré. Ká tẹ̀ wá sọ pé ẹ sì kéré dáadáa nígbà yẹn. Nígbà tí ẹ ti wá tójú bọ́, tẹ́tí mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ṣé torí pé wọ́n ti ń pè yín káàkiri káàkiri náà ló ṣe wá jẹ́ kí ẹ jókòó ti iṣẹ́ fújì tẹ̀ ń kọ yìí, àbí kí ló bá dé? Ẹ ṣàlàyé fún wa.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń béèrè o, ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ gbọ́.
Ó ló ń fẹ́ di ẹ gbọ́. A fẹ́ gbọ́ ni.
Tábà ní ká máa sọ
Ẹ má fi mí ṣe yẹ̀yẹ́ o, ẹ̀yin ará ilé.
ohun tójú ti rí, ẹnu mi ò lè ròyìn tán o.
Ń kọ fújì lórí ètò lónìí. Ẹ̀hẹn.
Mo sọ, mo ní bàbá mi tí kú láti kékeré. Màmá mi ní breast cancer.
Kábíyèsí Ọlọ́run.
N ò rẹ́ni tọ́ mi láti kékeré o. Ṣùgbọ́n mo mọ̀ pé bó ń bẹ lára mi. Òkìkí Ìmọ́lẹ̀ mo máa ń kọrin.
Ń bẹ o, tẹ́jà táwa gan tẹ̀ tí ń rí ní orí ètò yìí lénìí.
Ìgbà tá a bẹ̀rẹ̀, a gbìyànjú láti kàwé o, ṣùgbọ́n kò sólùrànlọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Láti kékeré ta tí ń kọ́ music, kò sólùrànlọ́wọ́. Ṣùgbọ́n tá a bá débi kan wà ní a Òkìkí Bright olórin ni. À ń gboríyìn, ṣùgbọ́n kò sẹ́ni tí ó ràn wá lọ́wọ́ rárá. À ń bá a bọ̀, à ń bá a bọ̀. Mo ní mo fẹ́ lọ sílé kéwú. Mo lọ sílé kéwú Ìmọ̀lẹ̀ lábẹ́ Olúmọ̀lẹ̀ gbá lákẹ́ o. Àfáàyè kíní akéwò òdòdó làfà tó kọ́ mi ní kéwú.
Àfá ẹ̀ ǹlẹ́ ń bẹ̀.
Adékúnlé Ìmọ̀lẹ̀ àkéwú tán. Mo rò pé òun ó dá àfà òun ńlá ni o. Ṣùgbọ́n kádàrá ò gbà bẹ́ẹ̀ rárá.
Ó gbà bẹ́ẹ̀ o, pínpín.
A tún gbìyànjú wa sọ wípé a fẹ́ kọ́ṣẹ́ o. Akọ́ṣẹ́ kọ́bùlà láyé ọjọ́ yẹn o.
Ẹ mú sùúrù, ẹ kọ́ṣẹ́ kábúlà láyé ọjọ́ yẹn. Ẹ̀yin ará ilé, ó dá mi lójú pé ẹ̀ ń bá wa lọ bá ṣe ń bá lọ.
Wọ́n máa sọ lẹ́kùnrẹ́rẹ́ ní mi ìfẹ́ kọ́ wọn lójú. Òun mo ṣe rọra dá ọmọ níbẹ̀ yẹn, wọ́n sì máa tú fún wọn bí iṣu ṣe kún, bọ́ọ̀bẹ ṣe bẹ́, ẹ̀hẹn. Tí ó fi wá di òun léèní, wọ́n máa sọ gbogbo ẹ̀ fún wa. Ṣùgbọ́n a fẹ́ lọ dókè lọ́hùn torí mo rí pé ẹ ti ń kọrin. Mo fẹ́ kí ẹ sinmi, kí ẹ sinmi. Ẹ ti, in fact, tèní yóò dùn, yóò lárinrin. Ṣùgbọ́n mo fẹ́ lọ dókè lọ́hùn. Òkìkí Bright, orin wo lẹ fẹ́ ká lọ wò nínú ilé agodo wa tẹ fẹ́ káwọn ará ilé wò? Ó lè jẹ́ orin tí yín náà o, ó lè jẹ́ orin tẹ bá nífẹ̀ẹ́ sí.
Ó wà ní ìlànà ni.
Ó ní o.
Jẹ́ kán mọ̀ ìbílẹ̀ lèmi o.
Ìbílẹ̀ lèmi o.
Let them know I no be butter o.
I no be butter o.
Ẹ jẹ́ ká ronú ká má ṣèdè wa nù o.
Ó yá ká má ṣèdè wa nù.
Ẹ yé pé Yorùbá ní vernacular language.
Ó yá vernacular language.
Ọmọ ìlú òkè ṣá ni mí, òkè Ògùn ni mí, sẹ́yìn ìjì ó mẹ́sàn-án mo ti wá o.
Ó yá, èwo ni ká lọ wò ń bẹ̀?
Ìbílẹ̀ lèmi yẹn gangan náà la máa wò.
Ẹ̀hẹ́n, wọ́n ní jẹ́ kán mọ̀ ìbílẹ̀ làwa ò ní Kaftan Television, ìbílẹ̀ làwa ò, àwa ò gbé èbó rárá rárá. Ẹ̀yin ará ilé, ẹ ká lọ wo ìbílẹ̀ láti ọwọ́ àlejò mi. Tá bá fi máa padà dé, ẹ ti rí bó ṣe ń lọ, ẹ ṣàṣe kí ni ẹ ra gan pa sídìí móhùnmáwòrán yín bẹ́yẹn. Tá bá fi máa padà dé, á wà tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Níbi tí àlejò mi Òkìkí Bright. Àwọn eléyìí, bẹ́ẹ̀ bá mọ̀, bẹ́ẹ̀ bá tiẹ̀ ti ń bá wa bọ̀ láti bí a ti bẹ̀rẹ̀, ẹ ti mọ̀ pé àwọn ọmọ mi wọ́n mọ̀ ọkọ̀ fújì nínú oyún wọn. Bẹ́ẹ̀ bá rí pé fújì ni àwọn ń kọ nínú oyún. Ẹ kú kalẹ̀ àlejò mi.
Yes.
Ẹ ǹlẹ́ sà. Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára tá a lọ wo ìkan lára àwọn iṣẹ́ titi yín ní inú ilé agbára wa lọ́hùn. Ẹ sì ń sọ bí ìrìnàjò iṣẹ́ fújì bó ṣe bẹ̀rẹ̀. Mo gbọ́ ńgbà tẹ́ni ẹ ní iṣẹ́ kọ́bùlà, ẹ̀hẹn, ìdí iṣẹ́ kọ́bùlà òun ládé, bóyá kẹ́ ẹ gbé ńlẹ̀ láti ibẹ̀.
Mo kọ́ṣẹ́ kọ́bla láyé ọjọ́ òun Òkìkí o, pé káwa náà ká lè ní iṣẹ́ lọ́wọ́.
Ó dà bẹ́ẹ̀.
Òkìkí Ìmọ́lẹ̀, mo kọ́ṣẹ́ tán, kì í ṣiṣẹ́ o. Bí mo ṣe ń kọ́ṣẹ́ kọ́bla yẹn, Adékúnlé Ìmọ́lẹ̀, mo ń kọrin. Gbogbo ìgbà tí mo fi lọlé kéwú, Òkìkí Ìmọ́lẹ̀, orin ṣì ń bẹ lára mi.
Inú ẹ̀jẹ̀ lèyún wà.
Ìgbà táwa kọ́ṣẹ́ kọ́bla tán o, Òkìkí Ìmọ́lẹ̀ a fẹ́ tẹ̀síwájú. Àwa ní ká wá owó irinṣẹ́. Adékúnlé Ìmọ́lẹ̀ o, kò sẹ́ni tí ó rà irinṣẹ́ o. Mo di kọ̀ńdọ́tọ̀ mọ́tò o.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn mọ́tò tó ń kẹrù láti dálé kọ́, dábìrì ìdálé kọ́ o. Òkìkí o, àwọn mọ́tò wa kẹrù yẹn ni. Mo ṣe Òkìkí Ìmọ́lẹ̀, mo ṣe lébra, mo ṣe lébọ̀ Òkúnlé Ìmọ́lẹ̀. Aṣáàfin gbìyànjú wípé kí kádàrá wa lè ṣẹ.
Ó lè dá.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Òkìkí o, ojú rí tó mo dọ́lọ́kadà.
Kábíyèsí Ọlọ́run.
Owó tí n bá rí nídìí ọ̀kadà, mo fi ṣe jump láyé ọjọ́ yẹn o. Mo ṣọ̀kadà fọ́dún 9 lẹ́kọ̀ọ́ bí.
Kábíyèsí.
Ìdí ọ̀kadà ìlà wa bá ṣe ṣọ̀kadà, a tún ń kọrin. Ó darin kan, mo yarí mọ́lẹ̀, mo ní mi ò kọrin mọ́. Mo sọ fún Ọlọ́run lọ́jọ́ kan, mo ní kí ló dé tó fún mi lẹ́bùn tó ń fẹ̀bùn yíyọ mi lẹ́nu o. Tó bá fún mi lẹ́bùn máa ti mọ̀ Òkìkí Ọlá pẹ̀lú omijé lójú.
Ẹ lọ máa ṣiṣẹ́ kọ́bùlà yìí.
Ọlọ́run, kí ló dé? Ìwọ ló fún mi lẹ́bùn o. Kí ló dé tó ń fẹ̀bùn yíyọ mi lẹ́nu? Adékúnlé Ìmọ́lẹ̀, mo ní mi ò kọrin mọ́ rárá o. Kò sí ìyá, kò sí bàbá láyé.
Kábíyèsí.
N ò lẹ́ni lẹ́yìn ìwọ Ọlọ́run, mo gbójú lé.
Àfọlọ́run.
Àṣé kádàrá ò ní gbà fún mi. Kádàrá ò ní gbà fún mi. Ó dìjọ́ ọkàn Òkìkí Ọlá, mo ti ní mi ò kọrin mọ́. Mo ní mi ò ṣiṣẹ́ orin mọ́.
Kábíyèsí.
Lọ̀rẹ́ mi kan bá pè mí o. Ọ̀rẹ́ mi yẹn bá sọ fún mi wípé Òkìkí, ẹnìkan rà irinṣẹ́, wọ́n fẹ́ sí irinṣẹ́ yẹn. Wọ́n wá ní kí n wá bẹ̀, kí n wá sí irinṣẹ́. Mo yarí, mo ní mo ti sọ fún ẹ pé mi ò kọrin mọ́. Irinṣẹ́ wo ló ní kí n wá sí?
Kí n wá sí.
Ó ní kí n kàn gbé mic, kí n gbé sẹ́nu lásán.
Kí n kàn ṣe ẹ lo kí n ṣe acapella. Mo lọ́rẹ̀ẹ́, mo ló ti gbé wàhálà ẹ̀dẹ̀, mi ò kọrin mọ́ o.
Nǹkan
Ó wá bẹ̀ mí, ó ní kí n jọ torí Ọlọ́run, òun ti promise ẹni tó rárin iṣẹ́ o wípé òun àmọ́ Òkìkí Bright débi tó máa wá test irinṣẹ́ o.
Irinṣẹ́.
Mo gbà sí lẹ́nu, mo bá lọ o.
Bá lọ.
Ìgbà tí màá dé bẹ́ẹ̀, ọjọ́ ńlá.
Kábíyèsí.
Mo gba microphone, Òkìkí Ìmọ́lẹ̀, mo tẹnu borin.
Ẹ bá tẹnu borin.
Bí mo ṣe tẹnu borin làwọn èèyàn bá yarí pé káti ẹ̀ play keyboard kàn fi ṣàkàrà sí kẹ̀tì ẹ̀ dá wa lára ya. Mo lọ́rẹ̀ẹ́ mi ò tí ń bá a bọ̀.
Tí ń bá bọ̀.
Bádìí tí ń pè bọ̀ díẹ̀díẹ̀, kí ló dé?
Díẹ̀ náà ni.
Ló bá níjọ jẹ́ kó tiẹ̀ play ẹ̀ káwo nǹkan tí ṣàkàrà máa wí. Ìgbà tí wọ́n gbé ṣàkàrà sílẹ̀, wọ́n sáré po ní ṣàkàrà wá o, wọ́n play keyboard làbá ń kọrin.
Ìyẹn bá dún, dún, dún,
Kí máa fọ̀rọ̀ gùn, lẹ́sẹ̀kẹsẹ̀ ó di jump náà, jẹ́ kí n lọ náà bá bẹ̀rẹ̀ sí ná mi lówó. Kátó wí o, kátó fọ, onírinṣẹ́ bá ní jọ irinṣẹ́ yìí ṣó lè má lo, má gbé lọ sóde eré kó má fi kọrin. Mo ní mi ò kọrin mọ́. Ó ní iye tó bá rí kó máa wá fún mi. Mo ní wàhálà tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ tí mo sọ pé mi ò ṣe mọ́ o, ẹ fẹ́ fi style fà mí padà. Ká máa pààrọ̀ Òkìkí Ìmọ́lẹ̀, mo tún bẹ̀rẹ̀ sí ní kọrin padà. Kò tọ́jọ́ kò tóṣù, onírinṣẹ́ tarinṣẹ́.
Ah, kí ni dé?
Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ mi, ipò tún ti padà, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí o. Òkìkí Ìmọ́lẹ̀ bá tún ṣe wọ music padà nìyẹn.
Kábíyèsí.
Látún bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ojú rí tó.
Ojú rí tó.
Tí n bá ní kí n sọ bí tí mo ti ń bà bọ̀ fọ́mọ aráyé, Wàláì, àbíamọ tó bá wà nísàlẹ̀, tó bá wà nítòsí, àbúṣẹ́kùn ni o, torí mi ò lè sọ ohun tójú ti rí tán.
Ilẹ̀ àṣù.
Mo fọ pátá afẹ́ ní nǹkan rí.
Kábíyèsí.
Mo fọ dáwí afẹ́ ní nǹkan rí.
Kábíyèsí.
Mo ti ṣerú láì mọ̀ye, mi ò lè sọ, ṣùgbọ́n ó kádàrá, mo gbà pé ó ṣe tọ́lọ́hún bá ń bẹ láyé ẹ̀, ibi tọ́lọ́wọ́n bá ní má dé o.
Dandan ni.
Òkìkí Ìmọ́lẹ̀ máa débẹ̀, dandan ni o.
Òkìkí Ìmọ́lẹ̀ wà débẹ̀ dandan ni. Ibi tọ́lọ́run ọba ní ò máa dé. Ẹ má bínú, olórúkọ là ń pọ̀ ọba aládé. Ẹ̀yin aráalé, ó dá mi lójú pé ẹ ń tẹ̀lé àlejò mi lórí ètò. Wọ́n sọ bí ìrìn àjò iṣẹ́ orin lọ́dọ̀ tiwọn, iṣẹ́ fújì, bó ṣe bẹ̀rẹ̀, wọ́n sì ń tò ní ẹsẹ̀ lẹ́sẹ̀ fún wa. Àti tún lè máa tún torí àwọn gan ti sọ èyí tó pọ̀, ṣùgbọ́n èmi á sì tún wá bẹ̀rẹ̀, èmi á sì tún wá béèrè torí ẹ ti mẹ́nu lọ díẹ̀díẹ̀. Màá pé àwọn kí lẹ ti dojú kọ nídìí iṣẹ́ yìí torí ẹ ti ń sọ díẹ̀díẹ̀ fún wa. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ẹ wá padà sí díẹ̀ tí ẹ mú lọ́kùnkúndùn títí di àsìkò yìí, kí ni àwọn nǹkan tí ẹ tún ti wá rí tó dàbí ìrírí nídìí iṣẹ́ orin fújì tẹ́ ń kọ yìí?
Ìdí orin ni mo ti rí ohun tójú mi ò rí rí.
Ẹ̀hẹn, ẹ ṣé àwò.
Ohun tí mo rí pọ̀ nídìí iṣẹ́ music o.
Nídìí iṣẹ́ músíìkì.
Ìdí orin ni mo ti rí wípé kéèyàn ṣiṣẹ́, kó lọ ra àrù, ó gba àrù, owó tó yẹ ká máa fi jẹun díẹ̀díẹ̀, a máa kó lọ fáwọn instrumental wípé a fẹ́ fi gbaníṣẹ́ o, ká wá kọrin tán, àwòrán níná wa lówó.
Kábíyèsí Ọlọ́run.
Onílù afẹ́ gbọ́ owó.
Agbowó.
Elégbè afẹ́ gbọ́ owó.
Wọn rán Òkìkí sẹ́ńtì.
Onírinṣẹ́ afẹ́ gbọ́ owó.
Kò sí ní tó kan wọn.
Wọ́n á máa fà ẹ́ sọ̀tún, fà ẹ́ sósì.
Ìwọ ló ní sórí.
Ó jẹ́ lọ́ọ́ wá mi ṣe bí iṣẹ́ òrè ò bá pé ẹ o. Àìmọye ìgbà omijé ni wá bòmí Jésù wá bòmí jẹ́ jí. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára o.
Ó lágbára, lágbára. Ó ga, ó ga. Ẹ̀yin ará ilé ẹ, mo kàn fẹ́ kó sọ nǹkan díẹ̀díẹ̀ náà fún wa torí bó ṣe ti bọ́ sórí ètò òun náà ni wọ́n ti ń sọ ní àtìgbà tá a ti bẹ̀rẹ̀. Gbogbo yín tẹ̀ wá nílé, tẹ̀yin náà fẹ́ dàbí Òkìkí Bright tó jókòó lórí tẹlifíṣàn tẹ̀ ń wò wọ́n lọ́jọ́ tèní. Wọ́n sọ fún yín pé ojú ti rí. Mélòó ni ẹ̀yin ti là kọjá? Ìdí tí mo sì tún fi béèrè ìbéèrè yẹn nìyẹn. Kán lè tún sọ síwájú àti síwájú sí gbogbo wa tá a wà nílé. Ọjọ́ a bá gùn báyìí kọ́ là ń kànrun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Tí wọ́n bá ti rí àwọn tó ń ṣe irú iṣẹ́ yín báyìí, wọ́n ti rí pé, ah, Òkìkí Bright, Òkìkí Bright, ẹlòmíì lè ní, à, last year ni ó bẹ̀rẹ̀ sí ní kọrin. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí ẹ, Òkìkí Bright, wọ́n sọ fún wa pé ojú ti rí tó, wọ́n ní mélòó la fẹ́ kà nínú eyín adípèlé. Òun náà ni ọ̀rọ̀ Òkìkí Bright. Wọ́n sì wà lórí ètò pẹ̀lú mi léni, a sì jọ máa sọ̀rọ̀. Òkìkí Bright wọ́n máa sọ àwọn nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ fún wa. Ṣùgbọ́n brother mi, a tún fẹ́ lọ dé òkè lọ́hùn, mo fẹ́ kẹ́ sinmi díẹ̀ sí i. Nítorí mo rí pé bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ̀rọ̀ gan, ó dà pé ẹ̀yin gan ẹ ti wà emotional. Mélòó la fẹ́ kà? Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé kí ẹ fi túra ká, ká fi fi ẹsẹ̀ rajó díẹ̀?
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀. History life mo fi kọ́. Àwọn kan ti jẹlẹ̀, nǹkan tuntun tún ṣẹlẹ̀ o. I will let my past be my past. Anything that happened to me in the past, I will let it be bygone tòró ti lọ. I will never let my past weigh me down. Bó ṣe ṣẹlẹ̀ dẹ̀ ti kọjá o, na past tense. Bó ṣe máa jẹ́ na the kókó, na the future. I have learnt that everybody get their past tense. I have story to tell. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o.
Àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀.
Àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀.
Àwọn kan ti jẹlẹ̀.
Àwọn kan ti jẹlẹ̀.
Nǹkan tuntun tún ṣẹlẹ̀ o.
Nǹkan tuntun tún ṣẹlẹ̀ o. Ọ̀rẹ́ mi, gbàgbé bó ṣe ṣẹ ẹ́, ó sì máa dáa jù báyìí lọ. A máa ṣe remix o, àbí?
Àbí?
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn ẹ̀ ká tó lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá fi máa padà dé, èmi àti Òkìkí Bright náà ni a sì jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ èmi àti àlejò mi, gbajúgbajà kan gbòógì lára àwọn onífújì ilẹ̀ yìí tí wọ́n sì ń kọ tiwọn lára ọ̀tọ̀, ọ̀kan gbòógì lára wọn náà la jọ wà lórí ètò. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes.
Ẹ ǹlẹ́ sà. Mo sì ṣe yín ní àlejò láti ìgbà tí ẹ ti dé. Bá ṣe ń gbàgbé bó ti ṣẹlẹ̀, là ń sọ pé ìbílẹ̀ ni wá. Ẹ gbé nǹkan mu.
Adúpẹ́.
Ẹ ṣé ẹ ti
Adúpẹ́ pé ẹ ṣe wá lálejò. Bàbá ní bẹ́ẹ̀ bá ṣe wá lálejò ayọ̀. Bẹ́ẹ̀ ò sì tún ṣe wá lálejò ayọ̀. Ọlọ́run má fẹ́ bí alẹ́ pẹ́ nìkan. Ẹ ṣeun.
Àmín. Ó di dandan ká ṣe yín lálejò torí àwa yín la ní. Ẹ̀yin nìkan kọ́ lẹ dá wa. Ẹ̀yin ará ilé, ó dáa. Ẹ̀hẹn. Kó tó di pé mo lọ sílé agbára, mo ti ṣèlérí fún àwọn ará ilé pé ẹ máa sọ àwọn nǹkan tí ẹ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nídi iṣẹ́ fújì àti gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. Bóyá ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Tọ́lọ́hun bá jẹ́ ó yẹ ní. Torí mi bá gbà mí láàyè. Ara ń bẹ.
Ara ń bẹ.
Ara ń bẹ nínú mi, òkìkí mọ́lẹ̀ tí fẹ́ forin dà bọ́lọ́hun bá jẹ́ kó yẹ mí.
Ọlọ́run yóò jẹ́ kó yẹ yín. Ọlọ́run á jẹ́ kó yẹ yín.
Ètò ń bẹ ní ìsàlẹ̀ tó pọ̀ rẹpẹtẹ o. Èmi pẹ̀lú àwọn band mi. Ojoojúmọ́ là ń gbá research tó yàtọ̀ nídìí music yìí o.
Ó dà bẹ́ẹ̀.
Ìyá mi kì í máa parọ́.
Ẹ má parọ́.
Kọ́lọ́hun máa pa mí ní kékeré.
Àmín àtèmi náà.
Kọ́lọ́hun máa pa ẹ̀yin náà ní kékeré. Gbogbo ojú tó ń wò mí, Ọlọ́run ò ní pa yín. Ẹ máa rí ohun tó kìkì á fi music dá o.
A máa rí.
Ibi tán ò kọ́ dé rí. Ara tán ò tí ì forin darí. Ibi tán ò lérò pé fújì tó lè dé rí. Ibi táwọn èèyàn púpọ̀ èèyàn wọ́n fojú commonize fújì music. Ṣùgbọ́n o, mo bẹ́ lọ́hùn ọba mi ò lágbára àfiwọ́ lọ́hùn láwùláwà làkúwàtà. Ilá abilá àlẹ́ yòó lè àsìn bọ́lọ́hun bá gbà mí láàyè. Wọ́n forin dábìrà fọ̀ máráyé o.
Ọlọ́run á fún yín ṣe.
Iṣẹ́ kan ń bọ̀ lọ́nà dẹ́dẹ́dẹ́. Ayé ló ń jẹ́.
Ayé.
Ibẹ̀ ni mo ti sọ wípé ilé ayé tó jẹ́ pé akakòkun wọ́ adálẹ̀ kòkún kòkó. Ẹ̀dá sọ pé kòtò kòtò títí tó fi dé kòtò.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé tó jẹ́ pé akakòkun wọ́ adálẹ̀ kòkún kòkó.
Tún dé nǹkan.
Ẹ̀dá sọ pé kòtò kòtò títí tó fi dé kòtò.
Tó fi dé kòtò.
Ayé ayé ayé. Ayé ayé ayé. Ayé ayé ayé. Ọ̀rọ̀ ilé ayé ò ṣe tú o wa.
Ẹni tí ń jó lọ.
Ó ń bọ̀ lọ́nà.
Ó ń bọ̀ lọ́nà. Ìgbà wo ni ó máa jáde?
Ẹ̀yà tí iṣẹ́ lórí ẹ̀. Fídíò ẹ̀ la kàn fẹ́ shoot.
Ṣé pé máa sọ̀rọ̀ lórí ètò ilé ni? Ah, mi fẹ́.
Tí o máa fi parí ètò ilé ni o kò sọ̀rọ̀.
Onírọ̀ mi lọ́rùn gan ni.
Ó rọ̀ yín, ó rọ̀ yín, èmi gan ti rí.
Mo fọlọ́run búra, mo fà nábì búra, ó rọ̀ mí lọ́rùn kí n máa forin dáhùn ju kí n máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ nílò láti sọ. Ó dà bẹ́ẹ̀ tá sọ tí ilẹ̀ ní òfìsù ni táì kúrò lórí ètò ilé ni orin yẹn lẹ́ẹ̀mọ̀kan.
Ayé ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. A ti parí iṣẹ́ lórí audio, fídíò lókun tá a fẹ́ ṣe, ó máa tó jáde, gbogbo ayé àrè o, because ìbílẹ̀ lèmi ìyẹn ń bẹ nígboro lọ́wọ́lọ́wọ́ tó ń dà lúrù lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́. Kó mọ́ dà lóru.
Ó tún lù ṣe lọ́wọ́lọ́wọ́ because ó ń kọ́ gbogbo ọmọ Yorùbá tí ò lè ṣèdè bàbá wọn, ó ń kọ́ wọn wípé ká padà sílé.
Kó bá wa tún ṣe ni.
Ibẹ̀ mo ti sọ pé shame on you, ẹni ọmọ Yorùbá wey no fit speak in language.
Shame on you.
Láyé mi, láyé mi, mi ò ní promote English.
Láyé mi, láyé mi, èmi gan ò ní promote
Promote English. Tó ọmọ tó sọ lẹ́nu àpòyà ló sàkọ́ Jẹ́ kọ́ mọ ìbílẹ̀ làwa o.
sàpòyà kọ́ ni o. Bóyá jẹ́ kán mọ ìbílẹ̀ làwa, èmi gan fẹ́ràn.
Ìyẹn ń bẹ nígboro lọ́wọ́lọ́wọ́.
Mo like slang yẹn gangan. Ẹ gbọ́, wọ́n ní ìyẹn ń bẹ nígboro lọ́wọ́lọ́wọ́, ẹ má lọ ṣe mistake. Ìbílẹ̀ làwa o.
Ìbílẹ̀ làwa.
Shame on you. Gbogbo yín tẹ̀lé sèdè Yorùbá.
Ẹni ọmọ Yorùbá wey no fit speak in language.
Ẹ jẹ́ mo yáhùn, mo yáyùn.
Ẹ má bínú sí mi o, bó ṣe gbà ni o. Ẹ má sọ pé mo bú yín o.
Mo yáyùn. Ah, èmi ẹni tẹ́mi gan sọ pé mo yá ẹ̀yùn. Gbogbo ọmọ Yorùbá tí ò bá lè sọ èdè abínibí, shame on you. Àlejò mi, ẹni ayé àti fọ́nrán àti fídíò, kò sí kankan tó ti jáde ńbẹ̀, ẹ sì ń pò ó pọ̀ ni.
À ń bẹ lórí iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sáré bèrè lè orin rọ̀ yín lọ́rùn, ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Níbo ni àwọn ilẹ̀ tí máa ń rí àwọn inspiration tẹ̀yìn fi máa ń ṣe orin jáde? Kí ni àwọn nǹkan tó máa ń tẹ̀ máa ń pò pọ̀ tó máa ń dorin?
Èmi kàn ń lanu ní ìwò mọ bó ṣe ń wá.
Èmi tí gan tiẹ̀ ti rí i pé ẹ̀kan ńlá ni.
Mo kàn ń máa ń lanu ní ìwò mọ bó ṣe ń wá o. Tó bá níbo ni mo gbórin sí, òkìkí ò nílé orin. Torí ẹni tó bá nílé orin, ilé ló máa gbórin sí. Tó bá lọ sí Ìbàdàn, kò ní rórin kọ.
Ilé àti orin ti wà.
Èmi kàn ń lanu, mi ò mọ bó ṣe ń wá ní.
Orin dẹ̀ ń tẹ̀lé yín káàkiri tì í, àbí orin ń tẹ̀lé yín kiri? Ẹ tiẹ̀ fi ọjọ́ kan sọ pé sọ mí lẹ̀, kí ló dé, ṣé wọ́n bí sórí
Orin gan ò jẹ́ kí n gbádùn rárá.
Kò jẹ́.
Ló jẹ́ kí n sọ wípé orin yọ mí lẹ́nu, kò jẹ́ ń lè sùn o. Mr Bright, ó yọ mí lẹ́nu. Orin yọ mí lẹ́nu, kò jẹ́ kí n lè sùn o. Wàláì, òtítọ́ ni, mi ò parọ́. Ó máa ń yọ mí lẹ́nu bó ṣọ̀gán ọjọ́ òru ní bájí, mi ò ní sùn tílẹ̀ á fi mọ́. Ìgbà tó dàrí nǹkan mo kọ́kọ́ ń kọ́lẹ̀ o. Ìgbà tó wáyá, mélòó mo fẹ́ kọ́lẹ̀, kò tiẹ̀ yé mi mọ́.
Kò ní yéèyàn.
Orin yọ mí lẹ́nu, kò jẹ́ lè sùn.
O ohun yẹn nìyẹn, ẹ bá múlẹ̀.
Ó yọ mí lẹ́nu. Orin yọ mí lẹ́nu, kò jẹ́ lè
sùn o. Ọ̀rọ̀ yọ mí lẹ́nu o, kò má jẹ́ gbádùn ní tèmi. Ọ̀rọ̀ yọ mí lẹ́nu o. Ẹ dúró, ìyàwó ní ìyàwó yín, wọ́n kọ sí iṣẹ́ orin? Torí bẹ́ẹ̀ sọ pé lọ́gànjọ́ òru gan, orin lẹ́mọ̀ọ́kọ̀, ẹ̀ ní sùn.
Àdúpẹ́ ohun tọ́lọ́wọ́n bá ṣe, torí kádàárá ò ní yẹ nílé ayé kó wa.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá ní kí n sọ ìbẹ̀rẹ̀ pẹpẹ mi, ìyàwó mi ò fẹ́ mi ò ṣe rárá.
Ọ̀ ní fẹ́ àwọn obìnrin.
Ò fẹ́ mi ò ṣe rárá. Ìgbà tó wáyá, mo ní mo ti ń kọrin kó tó di papàdé o. Wá ń dá mi lóhùn pé ṣeréṣeré, òun ò mọ̀ wípé mo serious. Mo níṣẹ́ tí mo ń lọ, tí mo ti ń rówó, tí mo ti ń fún ẹ lówó bẹ́ẹ̀, tí mo fi ń tọ́mọ ẹ ní sùn, ṣó ti wá di ṣeréṣeré?
Ó sú mi o.
Ṣùgbọ́n kádàrá Ọlọ́run ló padà ṣe o, torí Ọlọ́run ọba ní máa ń jẹni nípa ṣeun tí ò bá wù ẹ́ kó ṣe lọ́kàn ẹ. Ọlọ́run ọba jẹ́ni nípa, Ọlọ́run ọba ó jẹ́ wọn nípa ni. Even ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi, àwọn brothers mi, wọn ò fẹ́ kí n kọ́ music torí pé àáfàá ni wá. Mo wá sọ wípé bàbá mi kọ wéré, bí bàbá mi ò tiẹ̀ kọ fújì, ó kọ wéré rí. Wọ́n wá ní nígbà yẹn ìmọ̀ ò tí ì tó nílé wa ni. Wọ́n ní kí n má kọ music, Ṣùgbọ́n ìgbà tó rin ò wá fi mí lẹ̀, kí ni mo fẹ́ ṣe? Mi ò rọ́gbọ́n kan dá o, kádàrá mi ṣàní èmi ń bá ká. Iṣẹ́ oríran mi mò ń jẹ́, kádàrá mi lórin kíkọ o. Iṣẹ́ oríran mi mò ń jẹ́ o, ẹ má sọ pé mo wà wọ́kọ́.
Ẹ pẹ̀lẹ́, kò ṣẹ́gun. Ẹ tún bá mi sáré fi orin kan, ẹ bá mi fi sọ̀rọ̀ fún àwọn, bóyá olórí orílẹ̀-èdè tá wà yìí o, àbí àwọn tó ń ṣà ń ṣe òṣèlú tó ń tukọ̀ ìlú tá wà yìí. Ẹ bá mi ní ìṣẹ́jú kan, ẹ bá mi fi orin bá wọn sọ̀rọ̀. Ẹ̀hẹn, ká tó máa fi ètò yìí lọ sí ìdánudúró.
Ẹ̀yin ọ̀gá wa o, ẹ ti gbé ohun tí mo mọ̀ jẹ́ dé.
Ah, ó ti yá ń gbà wọ́n.
Ẹ̀yin ọ̀gá wa o, mo fẹ́ kẹ́ ẹ rántí páwọn kan ló ń bẹ nípò tẹ́wà yìí o, kó tó di ipò wá ayé kan yìí ní ẹni. Ẹ má gbàgbé o, pẹ̀sì máa kúrò níbẹ̀ fáwọn kan tó ráyè ò sí ìfẹ́ nìkan o.
Kò tiẹ̀ lọ bí ọ̀pá àbọ̀.
Òkìkí Bright o, kẹnu mi má pa mí.
Àti tèmi náà.
Mr Bright, ẹnu nípa mi kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ gbọ́, Mr Bright ní àwọn kan wọ́n ti wà ńbẹ̀
Àwọn kan náà ń bẹ nípò tẹ́wà yìí o, kó tó di ipò wá ayé kan yìí ní ẹni.
Ó ti wá yí kan yìí.
Ẹ má gbàgbé o, pẹ̀sì máa kúrò níbẹ̀ fáwọn kan tó ráyè yìí ò sí ìfẹ́ nìkan.
Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ tún bá ń fi ohun orin yẹn, ẹ bá mi fi gba àwọn ọ̀dọ́ bíi tiyín náà báyìí tán ti wà ní irú ipò tẹ́ ti wà ní àwọn àsìkò tẹ́ wò pé ẹ̀ ní kọrin mọ́ yẹn. Ẹ bá mi fi ohun yẹn, ẹ bá mi fi gbà wọ́n ní ìmọ̀ràn kékeré kan ká tó tún kúrò ńbẹ̀.
Òkìkí, mo ní mọ̀ràn fáwọn ọ̀dọ́ nílé, gbogbo ọ̀dọ́ tó máa ń wò mí o, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nílé ayé o, ká gbà wípé kò sẹ́ni tọ́lọ́wọ́n bá dá o tí ò ní purpose tó fi dá. Èsẹ́ni tọ́lọ́wọ́n bá dá o tí ò ní purpose tó fi dá. Gbogbo nǹkan tẹ́lẹ̀ máa kojú láyé o, ẹ jọ̀wọ́, ẹ má sọ kárí inú o. Ìgbà tó lé tán, ṣẹ́ mọ̀ pé nínú ọ̀rọ̀ mi, mo ní mi ò ní daddy láti kékeré.
Bẹ́ẹ̀ ni, sọ bẹ́ẹ̀.
Màmá mi ní breast cancer. Ẹ̀gbọ́n mi tí mo tún ń tẹ̀lé, ó tún l'accident, ó ní spinal cord injury.
Jésù.
Láti ìgbà yẹn, ó ń bẹ lórí wheelchair, ṣùgbọ́n kò dírìn àjò mi lọ́wọ́. Mo ń bẹ lọ́hùn ọba, mo dẹ̀ focus lórí ibi tí mo ń lọ. Òkìkí ọlá o, ìyẹn ò ní kí n jalè, kò ní kí n dánmọ́kọ́ ọmọ. Ṣé ti gbàgbé wípé gbogbo ohun tẹ́ bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá lọ́jọ́ iwájú? Wàláì, tó bá ṣàbúrú tó rò pé wọ́n escape lè ní ṣògbọ́n o, rántí ọjọ́ ọ̀la ẹ̀, torí wípé aburú tó ṣe tó rò pé wọ́n escape lànà òkunlé, ó ń bọ̀ wá bá ẹ bó o bá dọjọ́ ọ̀la.
Ọ̀rọ̀ rẹ̀ ẹ, gbogbo yín tẹ̀ wá nílé, ẹ ti gbọ́ wọ́n ní ó ń bọ̀ wá bá ẹ bó bá dọjọ́ ọ̀la. Ẹ̀hẹ́n, ẹ mọ́ ṣàbùrú mọ́, ẹ dákun gbogbo ẹ̀yin ará ilé. Àlejò mi, àsìkò mi ń sáré, ó sì dàbí kémi àti yín kájọ máa jù síra wa. Ní ìṣẹ́jú kan, àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti àwọn olórin fújì ńlá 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 tí àti àwọn kéékèèké náà tí wọ́n tiẹ̀ tí tó Òkìkí Bright, àjọṣepọ̀ ní ìṣẹ́jú àbọ̀?
Òjò wẹ́líwẹ́lì mi o, n ò bẹ́ nìkan ṣọ̀tá.
Bẹ́ẹ̀ni.
Ṣe bẹ́ni tẹ́jì rí lè jí pa o.
Náà lè jí
Gbogbo olórin pátá lọ́rẹ́ mi, gbogbo ní tíátà pátá lọ́rẹ́ mi, especially tó bá ti jọmọ Yorùbá, àjọṣepọ̀ ń bẹ láàárín wa. Kódà ẹ ò ní nǹkan lẹ̀kùn lé mi kẹ́ tó wọlé. Tí n bá wá délé yìí, tẹ̀yìn bá ń tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀yin lẹ́mọ̀ o.
Wàhálà tí wọ́n
Gbogbo yín pátá lọ́rẹ́ mi, wò máa bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o.
Ṣọ̀tá. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Àsìkò mi ń sáré, ẹ sì máa fi orin dágbére fún wa lórí ètò, ṣùgbọ́n Kaftan Television Yorùbá lẹ máa kọ èèyàn fún. Ṣùgbọ́n ní báyìí, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé, nítorí àsìkò wa ó ti sáré, lórí ẹ̀rọ ayélujára yín, Facebook o, Instagram o, YouTube o, gbogbo ibi tí ẹ wà, tí àwọn tó wà nílé tó bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá yín sọ.
Bóyá ká bẹ̀rẹ̀ láti bí.
Ẹbí tẹ́ ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti gbọ́.
Lórí Instagram, Òkìkí Bright ni.
Òkìkí Bright.
Lórí Facebook, Òkìkí Bright ni.
Òkìkí Bright.
Lórí Twitter, Òkìkí Bright ni.
Òkìkí Bright.
Even lórí YouTube, Òkìkí Bright ni.
Kò pé méjì, ẹyẹ méjì kì í já àṣà o. Àwa ni.
Wọ́n ní kò pé méjì, ẹyẹ méjì kì í jẹ́ àṣà o. Èmi ò kọ fújì lórí ètò ilé ni mo ti sọ fún yín pé kí ni. Àlejò yẹn ṣeun gan ni, àdúpẹ́ pé àti ẹ̀fìwé pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wá. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ kò ní dàrú. Gbogbo èròǹgbà yín sí dáadáa lórí iṣẹ́ ọwọ́ yín. Gbogbo ẹ̀ náà ló máa wá sí ìmúṣẹ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣé tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣé máa jẹ mí báyìí? Ẹ̀ ń bọ̀. Ó dáa.
Àmọ́ wá.
Wọ́n náà wọ́n ń bọ̀. Ẹ̀yin ará ilé, àti mú ètò tèní lọ sí ìdánudúró náà ni wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kì í dùn kó pọ̀. Ṣókí òun náà báyìí ní ọbẹ̀ oge. Ṣùgbọ́n ó dá mi lójú bá ṣe jọ ń ṣe tínú wa ń dùn, ó dàbí ẹ̀fẹ̀. Gbogbo ọ̀rọ̀ mọ̀ràn tá a ti jù léni, ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì, ẹ ti rí gbámú. Ẹ jẹ́ àfisọ́wọ́ sí ká má fi jẹun. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mọ̀ràn náà ni Òkìkí Bright ni wọ́n ti gbà wá léni. A sì tún gbọ́ ìtàn ìgbésí ayé tí wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ré, wọ́n sì tún ti dá wa lára yá. Torí ẹ ni mo sọ pé tèní dùn, ó dùn, ó sì tún lárinrin. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá ní gbogbo ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí YouTube @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín pátápátá, gbogbo ẹ̀ la máa rí. Gbogbo orí ẹ̀rọ ayélujára náà la wà. Instagram o, Facebook o, Twitter o, YouTube. Orí gbogbo ẹ̀ náà lẹ ti máa wá rí wa. Mo ti ń sáré náà ni ago mi sáré, ṣùgbọ́n kí n tó wá sọ fún ẹ̀yin tèmi tẹ wá lé gbódìgbà kan náà, Òkìkí Bright wọ́n fẹ́ bá mi kọrin fún Kaftan TV. Wọ́n ṣà ti ń kọrin látàárọ̀. Wọn ò kọrin fún Kaftan Television Yorùbá, wọn ò kọrin fún ìjíròrò òwúrọ̀ tá a gbà yín lálejò. Ó yá, ẹ gbé sókè ká fi yẹn dágbére.
Kaftan TV ní kẹ́ máa wò nílé. Ètò ìjíròrò Yorùbá ní kẹ́ máa gbọ́. Ṣé mọ̀ ní ibi tó ti bí wà ibẹ̀ lórí sun wa.
Ibẹ̀ ni o.
Èdè Yorùbá ó ṣe pàtàkì. Kaftan TV àwọn náà ń gbé jáde.
Àwọn ni o.
Iléeṣẹ́ wọn ló wà, ìjíròrò ọmọ Yorùbá jọ. Ẹ máa tẹ́tí sí, ẹ máa fojú sí, ẹ máa fọpọlọ bá wọn lọ.
Ẹ máa tẹ́tí
Wọ́n yàtọ̀ nínú gbogbo wọn tẹlifíṣàn nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ ni.
Àwa yàtọ̀ nínú gbogbo wọn, tẹlifíṣàn gidi ni Kaftan Television Yorùbá. Ètò ìjíròrò òwúrọ̀ o.
Ìjíròrò òwúrọ̀ la ó máa gbọ́, la ó máa wò ó.
Àwa yàtọ̀ sí gbogbo wọn.
Wọ́n yàtọ̀ sí gbogbo wọn nílẹ̀ yìí o.
Òkìkí Bright. Wọ́n ti sáyẹ̀nsì ṣèbí.
Mo fọwọ́ sí, mo fi gbogbo ara sí.
Òkìkí Bright ti sáyẹ̀nsì.
Mo sáyìn sí, mo fọwọ́ sí, ó tiẹ̀ wù mí kí wá ṣe ambassador ni.
Wípé Kaftan Television ní kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ máa gbé kúrò.
Kẹ́ ẹ máa Torí wípé mo fẹ́ ṣe ambassador fún wọn.
Kò sí.
Torí iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan kò sí irú ẹ̀ ò pé méjì ní. Tí ò bá
Gbogbo lé gbogbo yín pátápátá la kí. A ti fi lè dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Tí n bá tún máa fi pàdé ńlá ọ̀rọ̀ lára Táyọ̀ náà ní kẹwàá. Àlejò rẹ bá mi sọ fún ara pé bye.
Àwa ń lọ, a tún padà bọ̀.
A tún padà bọ̀.
Ká má fi ikú yàrá wa, ká má farun yàrá wa. Àwa ń lọ, a tún padà bọ̀.
Ó yá,
Ká má fi ikú yàrá wa, ká má farun.
Ká má farun yàrá wa.
Love you all.